ṣe.
Àjùmọ̀ gbé Jésù ga, ọba ni.
Come on, come on, praise the Lord. I say praise the Lord. Come on, come on, praise the Lord. Hey, lift him high. Oh, hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Oh, hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ọba tó ń gbénú ọ̀run ṣògo ní bàbá. Halle, halle.
Ẹ̀yin Olúwa lógo.
Because Jesus, e dey make me wonder, oh.
I wonder.
Jesus, e dey make me wonder, oh.
I wonder.
Ó máa yẹ̀yẹ́ mi o.
Ó tún gbé mi sókè.
Jésù ló máa yẹ̀yẹ́ mi o.
Ó tún gbé mi sókè.
Oya, why won't I praise you, Lord?
Títí ayé máa gbé ọ̀gá.
Kí ló dé tèmi ò ní ṣọpẹ́?
Títí ayé máa gbé ọ̀gá.
I say why won't I gbé ọ̀gá?
Títí ayé máa gbé ọ̀gá.
Kí ló dé tí n ò ní ṣọpẹ́?
Títí ayé máa gbé ọ̀gá.
Lọ́lọ́run o, mo ti ní ọ ní bàbá o, mo ti ní ọ ní Mẹ́sáyà, ẹ̀rù kò sí fún mi o.
Mo máa ní ọ.
Mo ti ní ọ lọ́lọ́run o.
Ní ọ lólùgbèjà ó jàre.
Mo ti ní ọ ní bàbá o.
Ní ọ lálàfẹ̀yìntì ó.
Mo ti ní ọ ní Mẹ́sáyà.
Sẹ́ni tí mo lè ké pè.
Ẹ̀rù kò sí fún mi o.
Ayé ló máa bá níbi wọ́n gbé dáná ọ̀rọ̀. Ènìyàn ló máa bá níbi wọ́n gbé pe náà tẹ̀. Tó bá wù mọ́nàmọ́ná.
Tó bá wù mọ́nàmọ́ná.
Ó lè máa dẹ́wù kankan o.
Ó lè máa dẹ́wù kankan o jàre.
Tó bá dẹ́wù òjòlá.
Tó bá dẹ́wù òjòlá ńkọ́?
Ó lè máa dá sọ́ra kọ́rakọ́.
Ó lè máa daṣọ ràkọ̀ràkọ̀.
Tó bá wù ọ̀tá mi.
Tó bá wù ọ̀tá mi.
Tó bá wù kó bẹ́.
Tó bá wù kó bẹ́ o.
Atóbi jù tètè pọ̀tá lẹ́nu mọ́.
Pọ̀tá lẹ́nu.
Jẹ́ kó mọ̀ pé ìwọ lọ́lọ́run.
Jẹ́ kó mọ̀ pé ìwọ lọ́lọ́run.
Tó bá pọ̀tá lẹ́nu mọ́.
Torí tó bá pọ̀tá lẹ́nu.
Ó lè máa lóhun lòun jù.
Ó lè máa lóhun lòun jù o.
Ó máa wú bí àkàrà o.
Ó máa wú bí àkàrà.
Ó lè máa wú bí kéńgbé.
Ó lè máa wú bí kéńgbé o.
Ó lè máa sáré ká.
Ó máa sáré káàkiri.
Ìyẹn nítorí ọ̀rọ̀ mi náà ní jàre. Ẹṣin kì í wọ̀lú o.
Ee, kì í wọ̀lú o.
Kó má máa rólù sí o.
Kó máa máa
Ọlọ́run. Ẹṣin kì í wọ̀lú o. Jàre náà ó gbọ́ o. Kó má máa rólù sí o. Ta lọmọ akú wárápá níwájú ọmọ akúnyányán? Wá rírì ìwọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tí ó sọ àpáta di adágún omi. Èmi ti lọ olùgbèjà o.
Olùgbèjà tó tó fún mi jàre.
Tí ó máa jà fún mi lọ.
Tó máa máa jà fún mi lọ.
Èmi ti lọ olùgbèjà o.
Mo ti lólùgbèjà tó ń jà fún
Tí ó máa ṣàtìlẹ́yìn mi.
Tó ń ṣàtìlẹ́yìn mi o.
No retreat, no surrender o.
No retreat, no surrender.
Mo ti fàyè mi fún. Mo ti ní ọ ní bàbá.
Mo ti ní ọ lọ́lọ́run o.
Mo ní ọ lọ́lọ́run jàre.
Mo ti ní ọ ní bàbá o.
Ọlọ́run tí ò lórogún.
Mo ti ní ọ ní Mẹ́sáyà.
Bàbá tó lọ́ba kan.
Ẹ̀rù kò sí fún mi o.
Torí pé ẹni lóyún àbímọ ọ̀la, àgọ́ àtọwọ́ kò sùn, ọlọ́mọ kò ní pàdánù, ikú kò ní rí wa gbèsè ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà.
Lọ́rọ̀ náà.
Àwa máa rí dé sí.
Àwa máa rí dín ní o.
Lọ́rọ̀ náà.
Lọ́rọ̀ náà.
Àwa máa rí dé sí ni.
Kò sẹ́ni tí rí dí òkun, àkìrí dí ọlọ́sà. Bàbá tó dá ọ̀run wáyé, máa jẹ́ káyé rí dí mi ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà.
Ìjìnlẹ̀ o, lọ́rọ̀ náà.
Àwa máa rí dé sí.
Àwa máa rí dí ní ìjìnlẹ̀.
Lọ́rọ̀ náà.
Lọ́rọ̀ náà o.
Àwa máa rí dé sí ni.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ gbé bàbá ga.
Ẹgbẹ́ bàbá ga. Ẹgbẹ́ bàbá ga.
Ó ní ẹ gbé bàbá ga o.
Ẹgbẹ́ bàbá ga.
Ṣóun máa lọ́lọ́run wá o.
Ẹgbẹ́ bàbá ga.
Ṣóun máa lẹ́lẹ́rù níyì o.
Ẹgbẹ́ bàbá ga.
Ṣóun máa lẹ́lẹ́dùmarè o.
Ẹgbẹ́ bàbá ga.
Ọlọ́run àgbáyé, orúkọ rẹ ti ní ìtò láàrin gbogbo àwọn ọba. Ọba tó bá lórí ohun gbogbo ńlẹ̀, ológo tó ju ògo lọ, bàbá mi ni mò ń ké sí yẹn. Èmi ò máa lálàfẹ̀yìntì kan bí ó ṣe wọ Ọlọ́run mi o, bàbá o. Ẹ wò ó, àtúbàjáyé lọ́ba tí mò ń pè lójoojúmọ́ ṣá, tí mo fi gbogbo ìgbẹ́kẹ̀lé mi lé lórí, torí ẹ̀ ni mo ṣe ń gbé ọ̀gá lójoojúmọ́ bàbá. Tó bá rí bẹ́ẹ̀, ó ní mo gbé bàbá ga o, mo gbé bàbá ga, ṣóun máa lọ́lọ́run mi o. Juwọ́ rẹ̀ sókè kó fi gbé bàbá ga.
Ọ̀run kíkọrin láti ibi gíga. Olúwa, Olúwa o.
Gbé mi sókè, gbé mi lọ sí ibi gíga.
Ibi gíga.
Àpáta tó ga jù mí lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Gbà tí kò sí alábàárò mọ́ tí ràn lọ́wọ́ ẹ̀dá fẹ́ pín, Olúwa dìde fúnrànwọ́ mi.
Lẹ́rọ̀ òkò jájọyìn bàbá lógo. Torí pé bẹ́ẹ̀ kú pé dalẹ́ kan ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Máa jó ijó Jésù mi o. Gbogbo ènìyàn wọ́n jó, wọ́n jó, wọ́n jó, wọ́n jó, wọ́n jó, wọ́n jó, wọ́n yọ̀.
Gbogbo ènìyàn lọ́jọ́ ijó Jésù mi o.
Gbogbo ènìyàn ló ń jó, ló ń jó ijó Jésù mi o.
Gbogbo ènìyàn lọ́jọ́ ijó Jésù mi o.
Àwọn ọkùnrin jó, à ń jó ijó Jésù yìí o.
Àwọn ọkùnrin jó, àjò ijó Jésù yìí o.
Àwọn obìnrin gan gbẹ̀yìn ṣe là ń jíjó Jésù yẹn.
Àwọn obìnrin jó, àjọ ijó Jésù yìí o.
Àwọn ọmọ wẹ́wẹ́ wọ́n ń jó, wọ́n ń jó ijó Jésù mi o.
Àwọn ọmọdé jó, àjọ ijó Jésù yìí o.
Ee, ijó Jésù o.
Ijó Jésù mi o.
Ijó Jésù mi o.
Ijó Jésù mi o.
Ijó aláyọ̀ ni.
Ijó Jésù mi o.
Àwọn kan bí mi léèrè, wọ́n ní báwo ló ṣe jẹ́ náà o. Wọ́n ní kí ló dé gangan, kí ni tí mo gbójúlé náà tí mo fi ń ṣakọ, tínú mi fi ń dùn lójoojúmọ́ ṣá. Mo wá rí solution kan, mo ń fún wọn lè sí pé mo ní solicitor kan, advocate kan, alágbàwí ẹ̀dá gbogbo tí ò dojú tì mí rí. Tó bá ṣẹ̀yìn náà ni, kí lẹ máa fi dá wọn lóhùn náà? Àwẹ̀ kí ló gbójúlé?
Orúkọ Jésù ni.
Kí ló múnú ẹ dùn lójoojúmọ́?
Orúkọ Jésù ni.
Kí ló múṣẹ́ ẹ tẹ̀síwájú sẹ́?
Orúkọ Jésù ni.
Mo ní kí ló ń pa ẹ́ láyọ̀ lójoojúmọ́?
Orúkọ Jésù ni.
Ẹ wo bí